Lẹ́yìn tí ẹgbẹ́ àwọn onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti lérí sí Gómìnà Nurudeen Adémọlá Adeleke wípé àwọn yóò gbógun tì í débi pé kò ní lè ṣe sáà kejì lọ́dún 2026, àti pé gbogbo agbára àti ọgbọ́n tó bá fẹ́ lò láti jẹ́ kó ṣe sáà gómìnà kan sí, ìyẹn sáà kejì, ni làwọn yóò gbégi dínà ẹ̀. Ẹni tó sọ̀rọ̀ yìí ẹni gbajúgbajà alágbára tó tún jẹ́ ọ̀gá àwọn ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀, Alhaji Kazeem Oyewale, tó pè yàn mọ̀ sí Àṣírí Ẹníbà, òun ló sọ̀rọ̀ wípé látìgbà tí Adeleke ti gbàjọba ní nǹkan tí ń dàrú ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì ní èyí tó burú jù ní pé ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun ó léwu kọjá sísọ báyìí, èyí tí wọ́n ní kò rí bẹ́ẹ̀ láyé ẹni tí Adeleke gbàjọba lọ́wọ́ ẹ̀ yan Alhaji Gbóyèga Oyètọ́lá. Àṣírí Ẹníbà ó wá jẹ́ kó di mọ̀ wípé bí gómìnà Adeleke bó tún ṣe fagilé ẹgbẹ́ àwọn èèyàn ẹgbẹ́ NURTW tí ó lọ dá ẹgbẹ́ onímọ́tò ti ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn Ọ̀ṣun State Transport Management System, ó ní ó ti fẹ́ báyé àwọn ọmọ ẹgbẹ́ àwọn jẹ́, wọn kò rí nǹkan jẹ mọ́, ilé ni wọ́n sì ń jókòó sí. Àṣírí Ẹníbà wá ní àwọn yóò ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC nítorí pé àwọn ló ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ NURTW tí kò jẹ́ kí ebi pa àwọn àtàwọn ọmọ ẹgbẹ́ àwọn, tó sì ní eléyìí ni làwọn yóò ṣiṣẹ́ tako gómìnà Adémọ́lá Adélékè, àti pé kí gómìnà kó lọ mọ̀ pé lọ́dún 2026 tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ń bọ̀, kó lọ mọ̀ pé lílọ ló ń kẹ́yìn bọ̀ yóò padà kúrò lórí àga ìṣàkóso náà ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń fèsì, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nípasẹ̀ kọmíṣánná ètò ìròyìn ní ìpínlẹ̀ náà, ìyẹn Commissioner for Transport Ọ̀gbẹ́ni Ṣẹ̀san Oyèdélé, ni ló máa jẹ́ kó di mímọ̀ wípé àwọn kò mọ Kazeem Oyèwálé gẹ́gẹ́ bí ọ̀gá onímọ́tò ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Wọ́n ní ẹgbẹ́ onímọ́tò tí gómìnà dá sílẹ̀ ló ń jẹ́ Ọ̀ṣun State Transport Management System, tó sì ní ẹni tó jẹ́ ọ̀gá wọn ìní Alhaji Wakil Nurudeen Alowole. Ọ̀gbẹ́ni Ṣẹ̀san Oyèdélé ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn kò ní fààyè gba ìdàlúrú àti jàgídíjàgan lórí pé wọ́n fẹ́ fagilé lé gómìnà Adémọ́lá Adélékè kúrò ní orí àlééfà. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé oríṣiríṣi nǹkan ní gómìnà Adélékè ti ṣe gẹ́gẹ́ bí ẹ̀sùn tí Àṣírí Ẹníbà fi kà pé kò ṣe nǹkan gidi kankan sáàrin ìlú, tó sì ní eléyìí ń ló kan gómìnà Adémọ́lá Adélékè táwọn ọ̀rọ̀ míì tó jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú tí Àṣírí Ẹníbà sọ tí kò kùn nítorí pé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ó kọjá káwọn máa jà tàbí káwọn máa bá ẹnìkan fa ọ̀rọ̀ kan tí ò nítumọ̀ nípa ìjọba lọ.